Ìyá tá à ń sọ yìí, ibi tó bá ẹbí wa dé nìyẹn. Ló fi jẹ́, ló fi sọ èmi di olórí ẹbí àpàpàǹdodo. Ọlọ́run sọ èmi di egun ẹja sí wọn lọ́rùn. Mo wá há wọn lọ́rùn. Wọ́n wá ní mò ń ṣe ìlara. Ìlara ta ni? Ẹni asún, asún. Ẹni á dìde, á dìde. Ṣé ẹ fẹ́ ká kúrò láyé ni? Ìdí tó múnú bí mi nìyẹn. Tèmi náà fi lọ bọ́ sídìí igbá rẹ̀ tí mò ń dàrú. Ní òye àwòrán mo yìí ṣe wín. Tí mo fẹ́ ṣàlàyé kí ló fa ìdí tí mo fi ṣe ìwà tí mo hù nínú àwọn fídíò tí ẹ̀ ń rí yẹn. Àwọn Yorùbá náà pé tí nǹkan bá kì í ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ò kì í ṣàdédé ṣẹ́. Ẹ bá sì gbọ́ tí ẹnu ẹ̀gà, á sọ pé òun pàtó lásán ni. Ìyá wa gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé ìyá wa yìí olókìkí òru ni wọ́n. Láàárín oṣù tí ó kọjá yìí, ìyá wa yìí lọ sí ilé iṣẹ́ mi ní òru bí tí mo ti ń ṣiṣẹ́. Ìyá wa yìí lọ fẹ́ nǹkan síbẹ̀. Àwọn èèyàn sọ fún mi pé nǹkan àwọn ní nǹkan báyìí, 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 báyìí. Mo pé kò sí problem. Àwọn problem wà o. Nígbà tí ilẹ̀ máa mọ́, tá a bẹ̀rẹ̀ iṣẹ́ tá a dé ṣọ́ọ̀bù, generator tá a ṣẹ̀ṣẹ̀ tún ṣe, generator bá knock. Ah! Àwọn iṣẹ́ oníṣẹ́ sì ní lọ́pọ̀lọpọ̀ rẹpẹtẹ yìí tá a fẹ́ ṣe. Kò sí iná NEPA tá fi ṣiṣẹ́. Generator ṣe knock. Nítorí pé ìyá wa wá ní òru, wọ́n wá fẹ́ nǹkan sí ṣọ́ọ̀bù. Ah! Kí la fẹ́ ṣe? A ní láti mú owó nínú àwọn owó iṣẹ́ oníṣẹ́ tí wọ́n pín fún wa náà ní o. Ọlọ́run là bá dúró. A lọ fi tún generator ṣe ṣe. Generator yẹn, a ní láti ra shaft míì sí, ara con rod míì sí, ara piston and ring míì sí, kó tó lè ṣiṣẹ́. A sá ṣe generator yẹn, generator yẹn ṣiṣẹ́. A bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ àwọn iṣẹ́ oníṣẹ́, a bẹ̀rẹ̀ sí í ṣe àwọn iṣẹ́ yẹn lọ. Bí láwọn tí ń ṣiṣẹ́ lọ, welding machine náà, ọba tún, ìyẹn náà bá tún bọ́ wọn. Iṣẹ́ oníṣẹ́ lọ́pọ̀ ńlẹ̀ yìí. Àwọn là fẹ́ ta. Àtúnmú owó nínú àwọn owó iṣẹ́ oníṣẹ́ tí wọ́n kó fún wa, àtún lọ ra welding machine míì. A tún ṣiṣẹ́ lọ, a tún ṣiṣẹ́ lọ, a tún ṣiṣẹ́ lọ. Nígbà tí ìyá wa rí pé, ah, ohun táwọn fẹ́ kó sílẹ̀ ò ṣẹlẹ̀. Because ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ fi wọn bá yẹn, ojú rí tó, ló la fẹ́ kà lórí ayé Adépèlé. Ìyá wa sáà rí pé ohun táwọn fẹ́ kó sílẹ̀ ò ṣẹlẹ̀. Ní ọ̀sán gan, ní ọ̀sán gan, ìyá bàbá tún wà. Nígbà tó pa iṣẹ́ lọ. Wọ́n bá tún fa fẹ́ nǹkan sí generator bó ṣe máa ń fẹ́ sí. Generator tá ẹsẹ̀ tún ṣe, tá ẹsẹ̀ náwó sí. Wọ́n bá tún takú ní ìbáyé iṣẹ́ mọ́. Tí epo láròpọ̀ tán bẹ̀ àrèpọ̀ míì ṣe. Bí generator ṣe ṣe mọ́ nìyẹn. Èyí ló wá múnú bí èmi náà pé, ah, kí ló dé? Ẹni asún, asún. Ẹni á dìde, á dìde. Ṣé ẹ fẹ́ ká kúrò láyé ni? Ìdí tó múnú bí mi nìyẹn. Tèmi náà fi lọ bọ́ sídìí igbá rẹ̀ tí mò ń dàrú. Ní òye àwòrán mo yìí ṣe wín. Ṣùgbọ́n wọ́n bá sún èèyàn kan ògiri, bá sún ewúrẹ́ kan, bá lé ewúrẹ́ kan ògiri náà ó yí padà. Ìdí tó jẹ́ kí n ṣe ní mo ṣe nìyẹn. Ẹni bá sì mọ̀ mí, ẹ lè wá sí àdúgbò Adéwà Aládéyẹmọ, kẹ́ wá béèrè ìtàn mi, kẹ́ wá béèrè irú ta Bàjí olórúkọ mi ń jẹ́ bẹ́ẹ̀ Ládéyẹmọ lẹ́hà Mọ̀lété nìbàdàn bí. Àwọn èèyàn máa sọ ohun tí ìyá ẹ̀ ti fi ojú mi rí lórí ọ̀rọ̀ ọ̀sẹ̀, lórí ọ̀rọ̀ ọ̀sẹ̀ dé. Wọ́n máa sọ fún yín wàhálà tí mò ń kojú látàrí àwọn àṣàsí àbìlù àti èdè tí ayé ń ṣe sí mi. Ṣùgbọ́n ìtawà ṣe ń ta tó hàn, òun làwọn èèyàn rí. Abẹ́rẹ́ tí àwọn fi ń gún wa, àwọn èèyàn ò rí. Egbò tó wà nínú ọkàn èèyàn, egbò àdá àjínà tí wọ́n dá síyàn lọ́kàn, àwọn èèyàn ò rí.
Ṣùgbọ́n èyí táwa ṣe síta yẹn làwọn èèyàn rí. Ṣùgbọ́n Ọlọ́run tó rí inú, tó rí òde, ó máa ṣẹ̀san fún kálukú ní kíkún. Ó máa ṣẹ̀san fún kálukú ní kíkún. Ìyá wa yìí. Ó dà. Ṣùgbọ́n o, ọkùnrin kan yóò ní. Ó ní ẹ má fi wọ́n ṣe é pé máa àdá bí àdá ayé ilé. Ẹ má fi wọ́n ṣe é pé máa àdá bí àdá aládàbí tí ìjà ó jèpè. Ẹ má fi wọ́n ṣe é pé máa àdá bí àdá. Ọ̀pọ̀ la fẹ́ sọ tó wà lódò òkun wa. Ṣùgbọ́n kí nǹkan má bàa dàrú jù báyìí lọ, àfi inú ná, àfi sínú ná. A lọ fẹ́ gbé ìgbésẹ̀ tí wọ́n ó gbé. Bí àwọn fẹ́ kó tò ní, bí àwọn fẹ́ kó dàrú ni. Àfi inú ná. Àwọn náà mọ̀ o. Àwọn gan mọ̀ o. Àwọn irú Ọ̀yọ́ mọ̀ o. Wọ́n mọ̀ o, wọ́n mọ̀ o. Kọ́ mo ti sọ àwọn kan náà fáwọn náà lábẹ́nú. Lórí group chat wa, mo ti bá wọn sọ oríṣiríṣi ọ̀rọ̀ lábẹ́nú. Lórí ọ̀rọ̀ ìyá wọn yìí. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ó yé wọn. Kọ́lọ́run wá jẹ́ kó pẹ́ kó tó yé wọn ni. Torí gbùrù tí wọ́n ń fà yìí, tí gbùrù bá lọ fagbó lásán, ẹni wọ́n pa mí wọn aláwọ̀ ò fẹ́ tó bẹ́ẹ̀. Ètò ìfi kẹ́yọ̀ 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 yẹn máa rò gan ni wípé kírú èmi ò tó sọ pé èmi ni olórí ẹbí. Yóò gan wọn is call for question. Èmi yìí, èmi kékeré yìí náà, kí wọ́n á ní èmi lórí ẹbí. That gan ó yẹ kéèyàn gan lè béèrè question why, how. Ibi tí ìyá yẹn bá ẹbí wa dé nìyẹn. Ìyá tá à ń sọ yìí, ibi tó bá ẹbí wa dé nìyẹn. Ló fi sọ èmi di olórí ẹbí àpàpàǹdodo. Ó sọ mí di olórí ẹbí àpàpàǹdodo. Ipò olórí ẹbí tó wà yìí, kì í ṣe pé ó wù mí bá wà lórí ẹbí. Kì í ṣe nǹkan tó wù mí. Ṣùgbọ́n wọ́n ní àgbà ò kì í, èèyàn kì í dàgbà mọ́ nísìnyí, àgbà máa ń kànyàn ni. Ó kàn mí kú lójijì ni. Nígbà yìí gbogbo àwọn tó yẹ kó jẹ́ olórí ẹbí, wọ́n ti yanjú wọn. Wọn ò láwọn ò yanjú àwa náà, Ọlọ́run ni ò gbà fún wọn. Many attempts, many, many attempts on my life. Ọlọ́run mọ̀lẹ́ ò gbà fún wọn ni. Allahu subhanahu wa ta'ala azza wa jalla ó ní ò gbà fún wọn. Wọn fẹ́ káwọn náà wà láyé báyìí. Ohun tí wọ́n fẹ́ ni káwọn náà ti kó ń bẹ, káwọn wá kọ́ yẹ pé àwọn gbogbo àṣẹ, that the mantle of power yẹn kó wá wà lọ́wọ́ àwọn, kó wá máa darí ilé bó ṣe wù wọ́n. Ohun tí wọ́n fẹ́ nìyẹn. Ọlọ́run ṣe mi di egun ẹja sí wọn lọ́rùn. Mo wá há wọn lọ́rùn. Wọ́n wá ní mò ń ṣe ìlara. Ìlara ta ni? Ìlara ta ni? Kí ló yóò pẹ́ kó tó yé wọn?